Olúwa ọba kó ràn wá lọ́wọ́. Àti ẹ jọ̀ọ́, ẹ rẹ́ṣà ẹni òròjọ́ àkọ́kọ́ mi rè lórí òkè. Mo máa ń wá bí dáadáa bọ̀ mi wá láti wá kọrin. Ṣùgbọ́n mo ti pàdé láti ní ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. The first time tí wọ́n kọ́ pàdé wọn was in a church, I think CAC Láwọ̀. And the second church was ní second one ní wedding Jojo. Wọ́n wò pé kí èèyàn tó lè rí pásítọ̀ tí ò lè gbé the body of Christ ní Abidjan yìí, ó sọ̀rọ̀. Àwọn tí lọ church kan rí tá a dé bẹ́ẹ̀ tó ní afẹ́sọ Ọlọ́run bá Babalọ́lá, wọn ní àwọn òsì Babalọ́lá. Àwọn máa bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀. I was shocked. But let me say something that mo deliberately was náà wá ní. But this is my first time here. Was now and ìgbà tí mo dé bí jẹ́ sọ wípé ẹni tí a bá ṣí ní ojú ẹ̀mí, wọ́n ṣe tẹ̀lé nìkan lórí yẹn. Ó máa rí wípé nígbà tí màmá mi kọrin wọn lè sọ. Bíbélì sọ nínú ìwé Òwe 27 verse 2. Ó ní ẹ má ṣe ní ara yóò yẹ jẹ́ kí ẹlòmíràn pé yìí. Mo sọ mẹ́rin pàṣẹ lóko. Mo lẹ́yìn tí a bá ṣí ní ojú ẹ̀mí, yóò rí pé ọ̀run ṣí, àwọn áńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀. Níwájú ọmọ ní májẹ̀mú táwọn ọ̀dọ́ pèjẹ́ lọ, Bíbélì ní ègbé ní ẹni tí a fi rán tí kò jẹ. Ègbé sì ní ẹni tí a kò fi rán tó jẹ. Níbi tí mo jókòó sí, Olúwa ní àwọn tó jẹ gbèsè níwòyí ọdún tó ń bọ̀, wàá rántí bí wàá lè ṣe ìjẹ́rìí sí i. Lọ́kọ́lẹ̀ ìwọ́n tó jẹ gbèsè. Next year tó bá wá síbí, wàá ṣe ìjẹ́rìí. Ẹ jọ ṣáà lè dé lórí ẹsẹ̀ wa. Ah, àwọn èèyàn ti kọrin, ṣùgbọ́n Ọlọ́run ó ní ìwọ láàárẹ̀ sí Ọlọ́run wa. Ṣé mo wà mẹ́? Lórúkọ rẹ̀ agbábọ̀ ò bàbá. Àkọ́rí ọ láàrin wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Sórí, normally this my first time pé kí n kọrin táwọn èèyàn tó. Ṣùgbọ́n màá ṣe ohun tí Ọlọ́run rán mi. Ó ní ìwọ láàárẹ̀ sí Ọlọ́run wa. Jẹ́ kí gbogbo ọwọ́ kó wà ní òkè, kí gbogbo ojú kó lè wà níyì. Lórúkọ rẹ̀ lágbàgbọ́ òwò. Ọlọ́run yóò pè yí. Àfẹ́rí ọ láàrin wa. Ó gẹ́gẹ́ bí ọ. Pariwo sókè wípé Jésù. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ìwọ náà. Ìwọ tó ń wo Jésù pẹ̀lú sọ̀rọ̀ sókè. Jésù. Yes. Ìwọ náà. Sọ wípé àdìlẹ́yìn pé Olúwa wà ní àwa. Ó sọ pé pẹ̀lú rẹ̀. Ó ní ìwọ ni mo fẹ́ o. Yes, ìwọ ni mo fẹ́ o. Àkókò rẹ̀ tí Ọlọ́run máa fara rẹ̀. Fara mi. Jẹ́ kí iye rẹ̀ kó sí. Ó yá fún mi ṣe lé. Àní máa gbé inú mi. Àní ó fara hàn ní Ọlọ́run mi o. Ó ní rẹ́kùtà sẹ̀lọ́sẹ̀lọ́ ara mi. Ó ní wá lóòlà àbẹ̀mí kùdà àfọ́sálò láti wá wá wà. Ọmọ ní májẹ̀mú. Ó ní àwọn ẹyẹwò kèlú ní. Lùlù.
Ẹ má tilẹ̀, a máa fẹ́lẹ́ parí ẹ̀ tó wọ́n lè sí.